Kilarigbo TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Ohun tọ́lọ́run ọba wa ti so pọ̀.
Kẹ́nikẹ́ni má ṣe yá.
Whatever God I join together.
There should be no man to put asunder.
Ìgbéyàwó tolúwa kọ́mọ mi, òré ńlá ló jẹ́. Mo dúpẹ́ fọlọ́run ẹlẹ́dàá mi, ṣàtìlẹ́yìn mi kó má ṣe dàrú títí ayé mi.
Ìgbéyàwó tọ́lúwa kọ́ mọ́ mi, oore ńlá ló jẹ́. Mo dúpẹ́ fọlọ́run ẹlẹ́dàá mi, ṣàtìlẹ́yìn mi kó má ṣe dàrú títí ayé mi.
Ìgbéyàwó tólúwa kọ́ mọ́ mi, oore ńlá ló jẹ́. Mo dúpẹ́ fọlọ́run ẹlẹ́dàá mi, ṣàtìlẹ́yìn mi kò má ṣe dàrú títí ayé mi.
Ìgbéyàwó tọ́lúwa kọ́ mọ́ mi, oore ńlá ló jẹ́. Mo dúpẹ́ fọlọ́run ẹlẹ́dàá mi, ṣàtìlẹ́yìn mi kó má ṣe dàrú títí ayé mi.
Ah, ìgbéyàwó àríyá olóyin ni. Ayẹyẹ bí ìgbéyàwó kò sí láyé. Ètò tọ́lọ́hun ọba fọwọ́ sí ni ní yìgì sísọ jẹ́. Ẹni tó so yìgì tó fi bọ́ ọkàn lóyún, tó fi kórèlé ọkàn, ó ti bòbí lójú jẹ́. Ah, ó sì tún ti tàpá sófin Ọlọ́run. Lọ́jọ́ òní o, ó ti pòfin Ọlọ́run mọ́. Mo rélé ọkọ mi ò bòbí lójú jẹ́ torí mo lọ́jọ́ ẹ̀yẹ. Ọjọ́ ẹ̀yẹ mi, ọjọ́ ayọ̀ mi, ọjọ́ ẹ̀yẹ mi, kàráyé mọ́ ẹ̀yẹ mi, ìgbéyàwó.
Ìgbéyàwó tọ́lúwa kọ́ mọ́ mi, oore ńlá ló jẹ́. Mo dúpẹ́ fọlọ́run ẹlẹ́dàá mi, ṣàtìlẹ́yìn mi kó má ṣe dàrú títí ayé mi.
Àṣepálẹ̀mọ́ ọmọ alájí làbáìka, adájọ́ ọjọ́ pé Ọlọ́run ṣeun tó bá wà mọ́jọ́rò pẹ̀lú àánú rẹ̀. Ọ̀rọ̀ Ànábì Muhammad mo tẹ̀lé làbá tó fi yé wa wípé ká ṣègbéyàwó ó fẹsẹ̀ rẹ̀ múlẹ̀ nínú ẹ̀sìn wa.
Kilarigbo TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.